Mo tún dé, gbogbo ẹ̀yin ọmọ. Ah, ó mà dáa ká sọ̀rọ̀ fún èèyàn ká gbà ọ́. Mo gbàdúrà, ojú inú wa ò ní fọ́, etí inú wa ò ní di. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ìgbani máa sọ wípé tíjà ìyà tó bá ń jẹ ní ènìyàn máa ń gbọ́n ni. Yorùbá tòde òní, ṣé kí n sọ pé wọ́n wí fún wa, àwa la ò gbọ́? Wọ́n sọ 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 sọ, àwa la ò gbà, àwa ń lo etí ikún. Ṣé kí n wá sọ wípé ẹ wá wo ibi tí etí ikún tó bá wa dé? Yes, mo lè sọ bẹ́ẹ̀, mo lè sọ bẹ́ẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ìgbà kejì mi ò ìgbà kẹta rèé lénìí. Ìrìnkèrindò Bàbá Èkìtì, aka Oseni Fada. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹ̀ẹ́kún, Yorùbá ní ẹ̀rín la fi rí. Ọmọlúwàbí Yorùbá yóò àwọ̀ ẹ̀kọ́ bọ́dà mi Ọlá Oyèwọ̀, á dára fún yín. Ìrìnkèrindò Bàbá Èkìtì níbi tí mo tún rìn dé. Jápa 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 jáǹpa, ọmọdé ń jápa jápa, Bàbá Èkìtì gan wọ̀nà àti jápa jápa. Ẹ dákun, ẹ dìde já, mo fẹ́ jápa jápa. Kí ló dé tí gbogbo wa ń jápa o? Bẹ́ẹ̀ náà dẹ̀ ń sọ fún wa pé n tó ń bẹ ní ilẹ̀ wa níbi tá à ń jápa lọ kò sí ń bẹ̀. Ìrọ̀rùn tí ń bẹ ní ilẹ̀ wa, adùn tí ń bẹ ní ilẹ̀ wa, àlùmọ́nì tí ń bẹ ní ilẹ̀ wa kò sí níbi tá à ń jápa lọ. Kí ló dé tá à ń jápa? Níbi tí mo tún rìn dé lọ́sàn-án yìí, àníṣẹ́, ṣùgbọ́n a mọ̀ pé iṣẹ́ Yorùbá tá à ń ṣe káàkiri, àwa fẹ́ máa ṣiṣọ́ lójú àwọn onírọ́ ni. Wọ́n sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde ká sowọ́pọ̀, ká tẹ̀lé òtítọ́ tí bàbá Akíntóyè àti olóyè Sunday Ìgbòho gbé dání, ká gbára wa kúrò nínú ìgbèkùn, ká lè tètè wọnú ògo wa lọ. Wọ́n sọ fún wa wípé èyí tí a rí ògo tí ò tẹ̀ wá lọ́wọ́ ó tó gẹ́. Àwọn bàbá wa kan sọ fún wa wípé ìbànújẹ́ ńlá ni kí ènìyàn kó rí ògo kó má wúlò fún. Àwọn bàbá wa kan sọ fún wa pé ilẹ̀ wa nílò àtúnṣe, ilẹ̀ wa nílò ìtúsílẹ̀. Àwọn bàbá kan wá dìde pé lóòótọ́ lódodo ní ilẹ̀ wa nílò àtúnṣe. Àtúnṣe tí ilẹ̀ wa náà nílò ni wípé tá a bá sì ń bá olórí burúkú, ọ̀daràn, akótilétà, arúgún ọmọ, ìran apààyàn gbé papọ̀, òmìnira tó yẹ kí ilẹ̀ Yorùbá ní, ayọ̀ tó yẹ kí ilẹ̀ Yorùbá ní, ìdùnnú tó yẹ kí ilẹ̀ Yorùbá ní, àní ni. Àwọn kan ní rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn bàbá yẹn wá tẹ̀síwájú pé ẹ já wo ìgbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀ wà láyé tí wọ́n ń ṣèjọba, tó jẹ́ pé Yorùbá stand for the Yorùbá, Yorùbá maintain Yorùbá, Yorùbá care for the Yorùbás, Yorùbá develop Yorùbás. Pé ṣé ayé wa tẹ̀síwájú àbí ayé wa ò tẹ̀síwájú? Ṣé ilẹ̀ wa mú o tó dára jáde àbí ilẹ̀ wa ò mú o tó dára jáde? Làwọn bàbá yẹn bá ní lóòótọ́ lódodo ni ilẹ̀ wa mú o tó dára jáde, ọpọlọ wa mú o tó dára jáde. Àwọn ọmọ tó bí ní ìgbà yẹn wọ́n ń ṣe rere, ọ̀nà àti là, ọ̀nà àti jẹ́ èèyàn ó rọ̀ wọ́n lọ́rùn. Pé lóòótọ́ lódodo ni tá a bá ti kúrò nínú orílẹ̀-èdè amúnisìn, orílẹ̀-èdè mú wọn lẹ́rú, orílẹ̀-èdè tí ń paná ògo, orílẹ̀-èdè tí ń gbadé lọ́wọ́ ọmọ aládé, tí ń sọmọ aládé sí hò, tá a bá ti kúrò nínú ẹ̀, ìgbé ayé ọ̀tún yóò padà sí ilẹ̀ Yorùbá. Pé tá a bá ti ìjọ tá a bá ti kéde pé a ò ṣe Nàìjíríà mọ́, nígbà yẹn la bọ́ sínú ògo wa. Àwọn ìránṣẹ́, ṣé kí n pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run? Ẹ jẹ́ n pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ n pè wọ́n, torí ìgbà tọ́lọ́run pè wọ́n yìí sí ń bẹ̀, yìí lè sọ pé Ọlọ́run ò pè wọ́n, yìí lè tún lè sọ pé Ọlọ́run pè wọ́n. Wọ́n ní no, we need deliverance. Adeleke Yẹmi, á dára fún yín.
We need deliverance. Ó yá, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tẹ́ bá rí orí mi, òun ló jẹ́ kí tètè máa fa nǹkan méjì ló mú kí irun àwa tó wà nílé máa funfun lónìí. Deliverance ìwẹ̀ odò náà ni. Ìwẹ̀ odò, wọ́n á tún gbá wa nínú ìwẹ̀ odò. Ọṣẹ ₦5 wọ́n á rà á, wọ́n lè gé sí ọ̀nà 50, wọ́n á máa tà fún wa ní ₦200. Àti rẹ́ni tó lọ fi 500,000 wẹ̀ ìwẹ̀ odò. Wọ́n láwa la nílò deliverance á wẹ́ṣẹ́ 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 títí títí gbogbo orí funfun. Tí ò bá jẹ́ ìwẹ̀ odò ló mórí ẹlòmíì funfun, á jẹ́ ìyà, ìyà, authentic ìyà. Awẹ̀wẹ̀ odò. Àwọn jíò ń sọ fún wa wípé ìwẹ̀ ẹ lọ ṣe deliverance, you need deliverance. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà sọ sí bíríbírí 14 days, 40 days, pé tó bá ti lè gbàwẹ̀ yẹ wà á di alágbára, àjẹ́ á máa rí ẹ, á máa sá ni. Agbàwẹ̀ 40 days, agbàwẹ̀ 4 days, 7 days, bíríbírí nínú ogun náà introduce white fasting sí wa. Odidi oṣù kan ò ní jẹun aláta, ò ní jẹun elépo, wàwárù bí ẹran tó kó aid. Síbẹ̀síbẹ̀ ogun ayé wa ò ṣẹ́, torí pé ilẹ̀ wa wà nínú ìgbèkùn. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ wípé wọn ò jẹ́ kí ìjì ayé ó gbá wọn kúrò nínú ìpè tọ́lọ́run pè wọ́n fún. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ pé wọn ò torí pé àwọn fẹ́ gun jíìpù, àwọn fẹ́ gun láńkùsà, àwọn fẹ́ gbé máṣàn, ká máa wí tọ́lọ́run ò wí. Àwọn yẹn sọ̀rọ̀ wípé ní ìjọ tí Yorùbá bá ti dìde, tí ìyè wa bá ti ṣí pé orúkọ àjòjì tó gbélé wa lórí Nàìjíríà pé embargo ni, mi ò ní dárúkọ bàbá yẹn, ó sì ń sọ́dẹ̀ ní pé Nàìjíríà embargo ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá, pé tá a bá sì ń jẹ́ orúkọ yìí àti ṣe rere ọmọ Yorùbá lágbára. Bàbá mi Abíọ́dún Abẹ́ adára fún yín, ẹ kó ànáwọ́ sí mi, ojú ò ní tì yín, kò ní tì yín bàbá mi, ẹ ní wówó tì. Pé embargo ni. A lọ sí sáfìsì kan, wọ́n pe ìránṣẹ́ Ọlọ́run kan wá wá nípa ẹja gbàdúrà fún Nàìjíríà. Bàbá yẹn la ogun ìyẹn kọ́ la wá ṣe ń bí báyìí, pé kí mílíọ̀nù ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ìpẹ́ra mílíọ̀nù ìránṣẹ́ Ọlọ́run kẹ́ dìde kẹlẹ́ ń gbàdúrà fún Nàìjíríà, ẹ̀ ń tẹ̀ra yín jẹ ni pé orílẹ̀-èdè tọ́lọ́run ò mọ̀ ní Nàìjíríà, pé tí ọmọ Yorùbá ò bá kúrò nínú ìgbèkùn. Bàbá yẹn lóun repeat ẹ̀, òun ò ní ká má wàá mú òun. Embargo ní orúkọ yẹn jẹ́ nínú ayé ọmọ Yorùbá, embargo. Bẹ́ẹ̀ làwọn pásítọ̀ mi àmọ́ sọ wá pé pray for the Nigeria, Nigeria, ó yá, pray, this government, they have good thing, you will success. Òyìnbó rábàtà rábàtà rábàtà, òyìnbó dùgbẹ̀dùgbẹ̀, láì mọ̀ pé àpò títí wọ́n ń kún ni. Láyé àtijọ́, àwọn olókoòwò ló ń dá business ńlẹ̀. Pásítọ̀ ti ń dá business ńlẹ̀ lénìí. Pásítọ̀ ti ní television station, wọ́n ti ní radio station. Ẹ béèrè pé kí lórí sọ ọ̀rọ̀ wọn, kò sí ní tó bàjẹ́ bẹ́ẹ̀. Pásítọ̀ ti ní yunifásitì. Ṣùgbọ́n tí mo tó wá gbà mí lẹ́rù níbi tí mo rìn dé ní ọ̀sán yìí ni wípé àwọn tó sọ fún wa wípé ẹ má ṣiyèméjì, e go better for Nigeria, ẹ dúró, Nàìjíríà máa dúró, Nàìjíríà sì máa shine, we are the giant of Africa. Àwọn gan ti ń japa. Kì í ṣe àwọn tó lórúkọ nìkan ló ń japa. Tẹ́ bá gbọ́ pé bàbá Kúmúyì ti japa, Sam Adéyẹmí ti japa, àwọn pásítọ̀ míì tẹ́ ẹ̀ gbórúkọ wọn, wọ́n ti jápa. Àìmọye ṣọ́ọ̀ṣì tá a ti dé ta ní G.O ti relocate lọ sí Canada, G.O ti relocate lọ sí London, G.O ti relocate lọ sí Germany, rí G.O ti relocate lọ sí Holland, G.O ti relocate lọ sí Italy, G.O ti relocate lọ sí Israel. Wọ́n wá gbé pásítọ̀ kan sí orí ìjọ. Kí ló dé tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ń jápa? Wọ́n mọ̀ pé kò sí tó jẹ́ Nàìjíríà mọ́. Wọ́n mọ̀ pé ọwọ́ ìbínú Ọlọ́run ń bọ̀ lórí Nàìjíríà. Wọ́n mọ̀, wọ́n mọ̀. Ìyá mi Mọ́remí, yóò dára fún yín international. Ẹni ọ̀tá ní kò ń bì ṣubú, tọ́lọ́run ọba mi gbé sókè.
Wọ́n ní Mọ́remí ò ní lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Mọ́remí dára Canada o. Ẹ má jẹ́ kọ́ yìí tó tí má tó kọ́ ni màá gbowó orin. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti finish. Wọ́n mọ̀ pé kò sí solution fún Nàìjíríà mọ́. Àwọn náà ti wá dígbàdú ẹrù wọn tọmọtọmọ. Ìwọ̀ ní Canada, wọ̀ ní London, wọ̀ l'Amẹ́ríkà, ní Europe country. Ẹjẹ́ abira wa léèrè, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n mígù pẹ̀lú àwọn government of the day tí wọ́n jọ bàbá kan sọ, bàbá mi Fẹ́mi Fálànà ní nínú interview ẹ̀, ó ní private jet àwọn ìránṣẹ́ Ọlọ́run náà fi kó owó, náà fi kó dọ́là out of this country. Ṣé bàbá parọ́ ni? Son for that matter, tó ka ojú ìwé, tó ka ọmọ wọn lẹ́kìtì ní Èkìtì ìbẹ̀rù. Bàbá sọ nígbà tí bàbá Fẹ́mi Fálànà ti sọ̀rọ̀ yẹ, kò sẹ́ni kankan nínú wọn tó lè jáde síta pé irọ́ ni. Bàmí ambassador ò ní ṣubú fọ́tayọ̀ láṣẹ Èdùmàrè. Wọ́n kàn ń bínú orí ni. Ambassador, wọ́n ń bínú orí ni. Orí ló máa ń dádé, wọ́n máa ga ju àwọn ọ̀tá ẹ lọ ni. Bí wọ́n bá ṣe ń bínú yín lẹ lòdùmọ̀dé ọmọ gbé yín ga. Wọ́n mọ̀ bàbá yẹn sọ̀rọ̀ yẹn, kì í ṣe ọdún yìí ló sọ pé private jet àwọn bíṣọ̀bù, private jet àwọn GO náà fi kó dọ́là out of this country. Kò sí kan nínú wọn tó lè jáde síta kó challenge bàbá Fẹ́mi Fálànà. Àwọn kan ti wá mọ̀ pé kò sí nǹkan tó pè ní Nàìjíríà mọ́. Àwọn GO ti ń jápa jápa jápa, ó ti kan GO. Kí lè sọ?
Èmi kan fẹ́ jápa.
Ìwà ṣé ẹ gbọ́? Àwọn GO ti ń jápa. Àwọn tó sọ fún yín wípé there is hope for Nigeria, ẹ gbọ́ mi bí àbẹ́ ẹ̀ dáhùn. Those people who say that hope wà fún Nigeria, don't worry, our economy will speak up again, our ddd with that. Níbi tí graduate tó jáde with first class university ti gun ọ̀kadà, tó ti pẹ́ tó kéde hope, there is hope for this country. Òṣùpá ní pé ìgò better, ìgò better lẹ̀ ń wí. Nígbà tó ti wà ní kékeré, òun náà ti wá di bàbá bàbá. Àwọn G.O yín ti ń jápa o. Àwọn tó sọ fún yín pé ẹ dúró nínú one nation, wọ́n ti ń jápa. Àwọn tó sọ fún yín pé ẹ dúró nínú one nation, wọ́n ti ń jápa. Àwọn tó sọ fún yín pé ẹ má worry, Nàìjíríà go better, àtàwọn àtaya àtọmọ wọn, wọ́n ti ń jápa. Owó ọrẹ yín ni o, ìdá mẹ́wàá yín, owó ọrẹ àti ìdá mẹ́wàá yín náà fi ń jápa. Ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀ tí kọ́ yunifásitì, ẹ̀ béèrè pé iṣẹ́ wo ló ṣe? Owó ọrẹ ní owó ìdá mẹ́wàá. Tọ́ba wá kọ́ yunifásitì ń tán, ọmọ yín ò ní lórí ọ̀fẹ́ àti wọbẹ̀. The highest paid university in Nigeria to today, let me say in Yorùbá land to today, àwọn ṣọ́ọ̀ṣì lónìí. Ọmọ wọn ò dẹ̀ sí ilé, ọmọ wọn ń jápa ni. Ẹ jẹ́ jẹ́ yára wa ní brain. Ẹ jẹ́ Bíbélì wípé ó ní ẹ ké pè mí nígbà tí mo wà nítòsí. Ó tún sọ níbi kan, ó ní ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Kò sọ pé pásítọ̀. Àwọn pásítọ̀ yẹn fi ṣe business ni. Wọ́n ń gbà tó bá ti rí pé ìdààmú ń bọ̀, wọ́n á yọ. Mo sọ fún yín, mo ní wọ́n ń ṣe olùṣọ́ àgùntàn, ìkookò ni wọ́n. Tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, they will support the struggle of Yorùbá land. Tó bá jẹ́ pé lóòótọ́ olùṣọ́ àgùntàn ni wọ́n, wọ́n á dìde bí David ṣe dìde. David ja ogun. Ogun tí David jà kìí ṣe ogun torí ìdílé ẹ̀. Ogun tí David jà kìí ṣe ogun kó bá lè jẹ, kó bá lè mu. Ogun kí ìran Ísírẹ́lì lè wà láàyè. Ó dúró gẹ́gẹ́ bí intermediary between the Israelis and the God. Ó lọ gbóúnjẹ fáwọn ẹgbẹ́ lójú ogun ni o. Ló bá rí Filistin yẹn tó ń bú ramúramù níwájú wọn pé àà, ṣé ọmọ ẹ jẹ́ kí n kojú wèrè yìí, ogun yìí, ogun tó ja ìran mi, ẹ jẹ́ kí n kojú, kí n dojú kọ. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ìkookò ni wọ́n, tẹ́ bá ti rí wípé ogun ń bọ̀, wọ́n bẹ́ dànù ni. Òun lè fi rí àwọn G.O yẹn tí ń jápa.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye G.O tó ti ta ilé ìjọsìn, tó ti gba owó, tó ti di èrò Amẹ́ríkà. Àìmọye G.O tó ti ta ilé ìjọsìn, tó ti gba owó ẹ̀ pm, ó ti dèrò London, ó ti dèrò Canada. Wọ́n máa fi ẹ̀yìn tó ti parọ́ fún pé ẹ wo ẹ̀yin lẹ́nu ìyá ẹ máa jẹ̀yà yín lọ, àwa ń lọ nìyẹn tọmọtọmọ tọmọtọ ìyìn ní dárúkọ wọn. Ṣùgbọ́n méjì tá a rí nínú pépà, Sam Adéyẹmí àti bàbá Kúmúyì, ẹ jábí wọ́n léèrè pé kí ló dé tó fi jápa. Ṣé Canada lọ́lọ́run rán wọn sí ni, àbí ilẹ̀ Nàìjíríà tọ́lọ́run ti gbé wọn dìde? Ṣé lọ́dọ̀ lọ́lọ́run rán wọn sí ni? Ẹ jẹ́ ká kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà, káyé dára wa láàmú, ká tètè ká tètè ká tètè padà sójú ọ̀nà. Àwọn ti gba òmìnira títí wọn, either you like it or not. Tó bá máa tó fẹ́ rẹ́jọ́ kí irú àwọn yẹn àti gba citizen nílùú tó bá lọ kò ń ní wọn lára. Owó náà máa òun gbà tẹ́ ti dá owó ìdá mẹ́wàá ti lọ, offering ti lọ, offering ti lọ bí wèrè. Owó yìí wọ́n ti fi process gbogbo kíní àwọn ọmọ wọn pm. Tó bá dọ̀ wọ́n gbàwé ìgbélu ní pound, wọ́n gbàwé ìdọ́mọ onílùú ní pm. Ẹ̀yin á máa forí lu, ẹ̀yin á máa forí rọ ń bíbà yìí. Nàìjíríà máa bí Nàìjíríà ṣe ń gbá màmá yín lórí, Tinubu á máa gbá títí ẹ̀, gómìnà yẹn á máa gbá títí ẹ̀, àwọn sẹ́nitọ̀ á máa gbá títí ẹ̀, gbogbo ajunilọ á máa gbá títí ẹ̀. Ẹ̀dẹ̀ ń rá bàbà lójú kan. Dúpẹ́ Onítìrí náà wọ́n máa fi rọ́ máa fi làyín kò lórí. Ẹ já tètè pẹjọ sójú ọ̀nà, ká gbára wa kò nínú ìgbèkùn. Mi ò ní Ọlọ́run ò sí, Ọlọ́run wà láàyè tí mo gbàgbọ́. I did not go against any religion. But àwọn bàbá wa ìgbàanì, ṣé bẹ́ẹ̀ àwọn tòde òní ṣe ń ṣe é làwọn ìgbàanì ṣe ṣe, ṣé bẹ́ẹ̀ náà ṣe ṣe? That is why tí máa sọ fáwọn èèyàn pé Christianity, Islamic àti ìṣẹ̀ṣe kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe lénìí. Àwọn kan dá ààrẹ sí ó lè amrọ̀bà tọ́sọ̀rọ̀ àwọn dìránṣẹ́ Ọlọ́run ló ń da nǹkan rú o. Wọ́n á parọ́ fún yín. Tábà wá jalè, tábà wá fi Bíbélì, wọ́n á fi báàkẹ̀ lẹ́yìn. Tábà wá jalè, tábà wá fi Kùránì, wọ́n á fi báàkẹ̀ lẹ́yìn. Tábà wá jalè, tábà wá fi odù Ifá tó ní agbára tó máa sálẹ̀ tẹnu yín, wọ́n á fi báàkẹ̀ lẹ́yìn. Wọ́n ti kó àwọn ọmọ wọn náà, all the G.O, wọ́n ti ń jápa díẹ̀díẹ̀. Ẹ jábí wọ́n léèrè pé sà, kí ló dé tẹ̀ ń jápa? Ṣé àdúrà yín ò lè yí Nàìjíríà padà mọ́ ni? Ṣé àdúrà yín ò lè yí Nàìjíríà padà mọ́ ni? Àwa tá a pariwo látijọ́ pé gbogbo àdúrà tẹ̀ ń gbà ní Nàìjíríà, especially on Nàìjíríà, pé Ọlọ́run ọba mi ò gbọ́, torí Ọlọ́run òun dúró níbi rúdurùdu ẹni ká gbẹnu sọ̀hún. Ìlú wo ló gbàdúrà tó Nàìjíríà? Ìlú wo ló gbàdúrà tó Nàìjíríà? Tẹ́bá wà ní ọmọ Yorùbá ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ. Ṣé ní ilẹ̀ Yorùbá ṣẹbọ? Wọ́n ṣẹbọ tó China? Ṣé wọ́n ṣẹbọ tó India tí wọ́n dẹ̀ ń tẹ̀síwájú lójoojúmọ́? Ẹ jẹ́ bíra wa léèrè, kí ló dé tá à ń gbàdúrà tàdúrà wa ò gbà? Nítorí pé ìpìlẹ̀ṣẹ̀ orúkọ tá a gbélé rí tí jẹ́ Nàìjíríà, Ọlọ́run ò mọ̀ sí. Olóṣó ló sọ wá lórúkọ, orúkọ olóṣó la gbé kárí. A lè trace ẹ̀ pé ta ló ta, níbo ní Nàìjíríà orúkọ Nàìjíríà yẹn ti jáde wá. A lè trace ẹ̀, ta ló tẹ̀ sọ orúkọ yẹn Nàìjíríà. Tẹ́ bá ń trace ẹ̀ lọ, wọ́n á sọ fún yín pé àwọn kan sọ pé ìyàwó lọ Lùgádì ni, àwọn kan sọ pé girlfriend lọ Lùgádì ni ló sọ wá ní Niger area táyé padà tó di Nàìjíríà. Ẹ jẹ́ abira wa léèrè, ta ló sọ àwa Yorùbá ní Yorùbá? Kí la fi padà wá lọ́mọ Odùduwà? Orúkọ àmútọ̀run wa tọ́lọ́run ọba mi ti stamp, we reject it. Àwa tẹ̀lé orúkọ olóṣó. Ẹ mọ̀ pé pọ̀mọ̀pọ̀mọ̀ ìyà láàjẹ. Àwọn tó tẹ̀ sọ fún wa pé ẹ má worry, Nigeria we great, wọ́n ti ń jápa mọ́ yín lọ́wọ́. Ṣé mi ti ìrówó àná Owó oúnjẹ àná ní màá wá rówó owó pléènì àti ìrẹ́pọ̀ tí mọ́tò dìṣòro ní màá ní mo fẹ́ jápa. Bó ṣe rí lọ́dọ̀ mi náà ló ṣe rí lọ́dọ̀ títí yín, àjọ dáràn ni. Àwa ti wí, àwa ti wí wípé ẹjẹ́ á tètè pé òwe àwọn bàbá wa ní pé tẹ́nìyàn bá pẹ́ lórí mi, èsìkéèsì á máa bá àyàn bẹ̀. Lára èsìkéèsì tó bá wà lórí mi òun lélẹ́yìí. Àwọn kan sọ pé mo sọ fún yín, tẹ́ bá ti gbọ́ restructuring, restructuring, ẹlẹ̀ kò mọ́ àwọn àgbà tó bá ti pariwo restructuring, ó lè ní wọ́n. Tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni pé we must restructure this country, ó lè ní wọ́n ti yọ ní sẹ́tì ni. Àwọn olóṣèlú tẹ́ bá ti yọ wọ́n ní sẹ́tì lẹ́ máa gbọ́ we must restructure this country, we need true federalism, we need true federalism, all the southwest, the southeast, the south south, òyìnbó rabada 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 ẹ máa gbọ́ lẹ́nu àwọn wèrè, wọ́n ti yọ ní sẹ́tì ni. Ẹ jẹ́ kó padà wọlé, wọ́n á gbàgbé nípa restructuring, wọ́n á gbàgbé nípa true federalism, wọ́n á gbàgbé nípa state police. Ni mo fi sọ fún yín pé tẹ́ bá ti ń gbọ́ restructuring, oúnjẹ ìjẹun àgbà ni, ìjẹun àwọn àgbà tí ń kó wá ṣìnà, àti pásítọ̀ àti ìmáàmù, ó lè ní wọ́n all the GO wọ́n ti ń jápa. Ẹ dáná, ẹ dáná. Ẹ àwa ní òròmọdìyẹ tó fẹ́ gbà lọ́wọ́ ọkú tó ní rárá, ẹ fi wá mi, ẹ fi mí lẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sórí àtẹ lọ́jẹ̀ àti ń jẹ lórí àtàn náà. Ikú ti ká wa mórí àtàn àdáràn. Àwọn tó tà wá lọ sórí àtàn wọ́n ti ń jápa, they have opportunity to jápa. Tọmọtọmọ ni, kì í ṣe àwọn tó bá tẹ̀ jáwọn nìkan ni. Àní a máa fọmọ wọn ṣe sàárà, a máa fọmọ wọn ṣe ìràpadà. Tọmọtọmọ náà jápa. Wọ́n wí fún wa, àwa la ò gbọ́ pé there is no solution in Nigeria anymore. Àwa kan pariwo Nàìjíríà ti kú. Àwọn kan sọ wípé Nàìjíríà ti expire ní 1940, 2014. Ẹnì kan gbẹnu sọ̀hún. Àwọn kan tẹ̀ wá jáde, wọ́n ní àwọn ọmọ Yorùbá tó wà l'abroad ló fẹ́ dógun lẹ̀. Ṣé wọ́n ti dógun lẹ̀ báyìí? Ṣé àwọn ló dógun lẹ̀? Èmi ò ní yé sọ bẹ́ẹ̀, mi ò ní yé sọ bẹ́ẹ̀. Níbi tó wà lọ́hùn-ún, wọ́n rí wípé ìgbé ayé ìrọ̀rùn táwọn ń gbé, iná ìyá mi ká ní iná, iná ni mò ń wò yìí. Tó bá ṣe ṣó àmì ní àní a máa ṣe fídíò fún pé bàbá Èkìtì iná lélẹ́yìí. Nígbà tó ti dé lù yìí, ẹlòmíà ní 25 years, ẹlòmíà ní 30 years, iná ò lọ rí, omi ò lọ rí. Àwọn máa dárúkọ ẹ̀. Ìgbà tí bàbá mi kan tẹ̀ máa tó máa mú mi sunkún dáadáa, ṣé last week ni ambassador, wọ́n láwọn ń jáde lọ, àwọn ń travel, àwọn ò dẹ̀ fẹ́ kí ajá wọn nìkan dá wà nílé. Wọ́n wá mú ajá lọ sí hòtẹ́ẹ̀lì. Mo ní hòtẹ́ẹ̀lì, wọ́n ní ní bíbà yìí, ajá ní hòtẹ́ẹ̀lì títí ẹ̀ lọ́tọ̀, ajá ní hospital títí ẹ̀ lọ́tọ̀. Ẹ wà láyé lóde. Àwọn yẹn ló sọ fún wa wípé we Yorùbás a lè live ìgbé ayé tó ń gbé lamẹ́ríkà, a lè live ìgbé ayé tó ń gbé ní Canada, because ohun tó wà nílẹ̀ wa kò sí ní Canada, kò sí lamẹ́ríkà. Ẹni kẹ́gbẹ́ ní sọ pé wọ́n fẹ́ dógún lẹ̀ ni. Ṣé wọ́n ti dógún lẹ̀ báyìí? Ẹni èmi ló kàn ní o, àbí ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀rẹ̀ rẹ̀ kábí ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ìdí ti yọjọ́ báyìí, ilẹ̀kẹ̀ ti jábọ́. Ẹ dáràn, ẹ dáràn. The only way is Yorùbá nation. Tá a bá fẹ́ rí ògo wa lò. Orin Sáàmù kan sọ, ó ní èmi yóò ṣe máa kọrin Olúwa ní ilẹ̀ àjòjì. Ilẹ̀ àjòjì, orúkọ àjòjì ní ìran Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ ọ̀ǹtí tá a bá jáde kúrò ńbẹ̀ kí ìlérí yẹn tó lè ṣe. Ọ̀ǹtí tá a bá jáde kúrò ńbẹ̀. Ẹ ṣé bàbá mi Olúfowóbí Adéníyì, yóò dára fún yín. Sódìyà àdúrà gbèmí. Bàbá mi Gani Olóyèdè, ẹ rí àánú gbà.
Inú ìgbèkùn. Àwọn pásítọ̀ tó ń parọ́ fún yín ṣeré bóbóbó rababara kàkàkàbà dòdòdòdòdòdòdòdò tí ò sí nínú Bíbélì. Bíbélì wípé nígbà tí ẹ̀mí ọ̀run bà lé wọn tí wọ́n ń fi èdè ọ̀run sọ̀rọ̀, ará Yorùbá débẹ̀, ó rí wípé ọmọ Italy tí ò wá ilẹ̀ Yorùbá rí sọ Yorùbá. Ó wá rí pé ọmọ Yorùbá tí ò lọ sí China rí, ó bẹ̀rẹ̀ sí sọ tọ̀ntún tòtún tàtà, kì í ṣe rabaka bàbàbàbàbàbàbàbà. Ẹyẹ jẹ́ tẹ̀yìn jẹ́ ẹ̀ka Bíbélì dáadáa, wọ́n ti ń jápa o. The Jews tó sọ wípé ká ẹ fọkànbalẹ̀, Nàìjíríà ṣì máa wà òkè. Àwọn ò lè dúró di Nàìjíríà ṣì máa wà òkè. Bí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ni tọ́níkà ẹja ṣe sùúrù, ká bẹ̀rọ̀, ká fi ẹ̀rọ ìfọ̀kànbalẹ̀ kábìrìn rìn lọ́nà tó bí òfin tó ní rárá o. Òmìnira 2022, òmìnira 2022 tó padà wálé ní nígbà tó kọ́ àwọn ọmọlọ́mọ sínú gbódó tán tó ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ ká ní sùúrù, ká fi sùúrù rìnrìn sùúrù tán ní kó nílànà wèrè. Àwọn jí òyìn ti ń jápa o. A dẹ̀ pariwo àké pé àwọn pásítọ̀ yìí, they have communication with the Ọ̀gẹ̀lú people. Ìgbà tí bàbá wa Fẹ́mi Fálànà máa dé ọ̀rọ̀ ẹ̀ ládé, ó ní private jet wọn náà fi ń kó dọ́là out of this country. No one of them can come out pé Fẹ́mi Fálànà irọ́ ló pa. Fẹ́mi, bàbá Fẹ́mi Fálànà ò lè kò lè ṣàìmárì kó wí, torí wọn ò ní fẹ́ bà orúkọ ara wọn jẹ́. The best university, private university in Yorùbá land today, àwọn GO lónìí. Company wo náà dálẹ̀ tóbi ń rí ókè mánà ló rọ̀ látọ̀run wá. They have business with the federal government. That is why they are preaching, don't worry, Nigeria go better again. Don't worry, don't worry. They have contract with federal government. Bàbá tó sọ pé private jet wọn náà fi ń kówó jáde kò parọ́. Àwọn kan ti ń jápa lẹ́nìí. Wọ́n mọ̀ pé there is no solution for Nigeria anymore. Wọ́n mọ̀ pé ìbínú Ọlọ́run bẹ lórí Nàìjíríà. Wọ́n mọ̀ pé gbogbo àwọn tó pera wọn lólóṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n. Àwọn náà dẹ̀ ti mọ̀ wípé wọ́n ti jẹ dòdò. Don't call themselves a GO. Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́. It's better for them. Torí pé tó bá sọ̀rọ̀, ó lè já sí ikú. Náà fi gbé ara wọn jáde pé ilé bí Nàìjíríà bá ṣe gbé, ẹja gbòkè òkun. Pé tí Nàìjíríà bá ṣe gbé, ẹja gbòkè òkun lọ. Ọwọ́ ti bà wá o, ọwọ́ bà wá, àwa létí lápá. Ọwọ́ ti bà wá, gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ń pariwo region ni, restructuring ni, the North has rejected. A ti sọ fún yín wípé ohun tí àwọn yẹn bá ti fẹ́ ní àwọn house máa sign. They are the majority in the house. Minority lẹ̀yìn jẹ́. Mi ò gbọ́ rí níbi tí minority ti ń ní ẹnu lórí majority. Àwọn tó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó yé wọn. Bàbá mi Adébáyọ̀ Michael oníyẹ̀lú, you are welcome. Business ní ṣọ́ọ̀ṣì, ẹ parọ́, ẹ parọ́. Àìmọye program tí ò sí nínú Bíbélì, tí ò sí nínú ìlànà. Tẹ́ bá ti mọ̀ kó máa kówó wọlé, wọ́n á gbé wọlé ní ráì, wọ́n á gbé wọlé. Owó àdúrà mi gbà, owó mo sùn mo jí, owó mo jẹun, owó mo lè lanu mo lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, adániwáyé yìí náwó, ènìyàn ní máa ń náwó. Àwọn pásítọ̀ tí ń jápa o, kì í ṣàwọn méjì mọ́ o. Àìmọye pásítọ̀ tó ti ta ṣọ́ọ̀ṣì sẹ́, tó ti relocate lọ sí Amẹ́ríkà. Ẹ̀yin ọmọ ìjọ, níbo lẹ fẹ́ fojú sí? Bàbá mi àròlé tẹ́tẹ́, yóò dára fún yín, ojú òní tì yín. Ẹ ní kú dànù, ayé yín ò ní pínyìnkìn, ẹ ní jọba. Yorùbá ní iṣu jọba lóko ewúlò, ayé yín ò ní jọba.
Àwọn pásítọ̀ yẹn tí wọ́n ti ń jápa. Mọ́rin débi kan lẹ́nìí à, wọ́n ní jíò tó ní ṣọ́ọ̀ṣì, bàbá tó ní ṣọ́ọ̀ṣì, wọ́n ti wà ní Canada. Ah, Canada bíi ti bó ẹni yẹn ní ìgbà tí bàbá rí pé nǹkan ò lọ bí ó ṣe lọ tí wọ́n pé ibùdó wọn ta ṣọ́ọ̀ṣì yẹn fún ànádá ṣọ́ọ̀ṣì ni. Mo ṣáà rí pé wọ́n ti ṣẹ́ǹjì orúkọ ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ti yí orúkọ ṣọ́ọ̀ṣì padà sí ní tó ń jẹ́ tẹ́lẹ̀. Mo ní mo rò pé bóyá ẹ̀mí ló tún sọ fún wọn pé kán yí orúkọ tó ń jẹ́ ńgbà yẹn, kán yí padà, kán wá gbé tuntun wọ̀ wá ní rárá o, another person ló ní ṣọ́ọ̀ṣì nísìnyí, pásítọ̀ ti tà á, ó ti jápa. Ṣé Jésù ta ṣọ́ọ̀ṣì rí? Ó ta tọmọ ìjọ tọmọ ìjọ. Wọ́n mọ̀ pé kò sí solution, but either federal government, state government, local council, senator, rep náà ti lọ tẹnubọlẹ̀ mẹ́ta ti jẹjẹkújẹ tó gba òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n wá ń jápa. Èmi àti wọ́n tó sọ wípé let everybody have hope in your country, tẹ́tẹ́ mọ̀ pé a gbé Nàìjíríà kalẹ̀ fún especially ọmọ Yorùbá láti tẹ ọmọ Yorùbá rì. Tẹ́ bá fẹ́ bayé wa jẹ́ délẹ̀ tán, Ògúnpẹ́jú Oyèyẹmí William, ẹ káàbọ̀. Tẹ́ bá fẹ́ bayé wa pé jẹ́ délẹ̀ tí ò ní ní rẹ́mẹ́dì mọ́, tẹ́ máa kó àgbàdo ha sí wa lẹ́nu. Wọ́n ní ẹnikẹ́ni tó bá gbàdúrà fún Jerusalem, fún ìṣerere Jerusalem, yóò ṣe rere. Pé Nàìjíríà ní Jerusalem títí wa, Nàìjíríà Jerusalem títí wa, tẹ́ ń gbàdúrà fún lójoojúmọ́, ó dẹ̀ ń kó kùmọ̀ àti pọ́npọ́, ó kó bòyín lórí. Ẹni máa kú, ẹni máa kú. Ọ̀pọ̀lọpọ̀ kó ń pọ́npọ́ kùmọ̀ tí Nàìjíríà gbé bú ẹlòmíràn nígbà tára ẹ̀ ò gbà ẹ́, tára ẹ̀ ò gbà mọ́, ó sọ ẹ̀mí ẹ̀ lẹ̀, ó kú dànù. Ẹ̀dẹ̀ ni a máa gbàdúrà fún, adẹ̀ ń gbàdúrà fún àwọn jíò dẹ̀ ń sọ́ra, jíò ń gu gu jíò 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 ní orí ọ̀fẹ́ àti lọ sọ́jà lọ ra mọ́tò 250 million. Ọmọ ìjọ kọ́dẹ̀ wà tí òró jẹjẹ lọ máa gbọ́. Can I prophesize? Can I prophesize? Yesterday you eat eba. Yes, my Lord. Yes, my Lord. Somebody in your family bearing Dúpẹ́. Èèyàn kan bẹ nílé yín tó ń jẹ́ Dúpẹ́. Yeah, you are right. Mo ń wo Samuel. Yes, that is my husband. Wèrè wèrè tẹ́tí mọ̀ wípé ọ̀nà tó fi lè rówó gbà lọ́wọ́ yín, wọ́n ti ń jápa o. Àṣẹ owó tíkẹ́ẹ̀tì wọn nádọ́gbọ́n rẹ̀ pọ̀ lóríṣiríṣi pọfẹsátàìsì ojú oríṣiríṣi àti eléyìí tí ò jiná dóko. Gbogbo àdúrà tẹ́ ẹ gbà lórí òkè, ẹlòmíì ti forí òkè odidi ọdún 7 wà lórí òkè, ayé ò yí padà. Àdúrà mélòó la Amẹ́ríkà ń gbà? Àdúrà mélòó ni Canada ń gbà? Àdúrà mélòó ni London ń gbà? Ní àwọn European country yẹn gbà táyé tó fi ń rí ayé gbé tó gbégbé ayé rọrùn. Èmi ò sọ pé àdúrà yìí gbà o. Ẹ ké polúwa. Mi sọ pé àdúrà yìí gbà, àdúrà ń gbà, bọ̀tọ̀ ọ̀nà wo lẹ́yìn fi ń pè àdúrà títí yín? Ṣé ọ̀nà tí ó bá ìfẹ́ Ọlọ́run mu ni? Tí àwọn wòlíì ti sọ yín di jẹun jẹun, wọ́n ti ń jápa mọ́ yín lọ́wọ́, wọ́n ti ń jápa o. Wọ́n ti ah, okay, let me give you a sample. How many branch ní Deeper Life ní nílẹ̀ Yorùbá? Ẹ̀ẹ̀mẹ́yẹ return tó bá máa wọlé tí bàbá ò bá lè cope, tí bàbá gba Amẹ́ríkà lọ. Sam Adéyọmí, ẹ̀ẹ̀mẹ́yẹ àwọn bank manager tó wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ ní ọ̀ṣọ́ rẹ̀ gún ní service ẹ̀rẹ̀ kan táìtì ẹ̀rẹ̀ kan léye mílíọ̀nù tó máa jẹ́ tóun ò bá lè bí ẹ̀. Èmi àtẹ̀yìn tó jẹ́ pé agbára la fi rí 29 20,000 naira lóṣù, ọ̀nà wo la máa fi làjá? Ẹja máa bèèrè wa léèrè. The majority of pastors are japas. The majority of pastors are japas. Kí ayé ti ṣe yìí sí o, ọmọ Yorùbá kété. Ọ̀nà tá a dẹ̀ fi máa fi ṣe sí ti wà. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti kó lẹ́yìn bàbá Akíntóyè, ẹ tètè padà. Tẹ́ bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn Yorùbá, kájọ fi ìfẹ́ àti àánú látọ̀dọ̀ Olódùmarè wá tí Ọlọ́run fi ṣe tó fi tẹ̀dó ilẹ̀ Yorùbá, Ká fi para wa papọ̀, ká tẹ̀lé ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Let everybody, every one of us start to say enough is enough. The only way, the hard way, what we want is Yoruba nation, our nation. Carry claim. Kì í ṣe òyìnbó dúpẹ́ o. Our nation back. That is the only way. Tí pásítọ̀ kan bá sọ fún yín pé you need deliverance, àjẹ́ ilé, mo sọ lánàá ṣáàná ni àbáàrọ̀ ni wípé àwọn àjẹ́ gan ò fẹ́ mu ẹ̀jẹ̀ mọ́. Àwọn náà fẹ́ mu tíì tó kí. Ẹ̀gbọ́, tíì tó kí. Àjẹ́ náà fẹ́ travel lọ sí Amẹ́ríkà kó gba oyè tútù sára. Ẹ mọ̀ bẹ́ẹ̀yàn bá lọ sí Amẹ́ríkà láàrin oṣù 6, tó bá máa padà dé, àwọ̀ ẹ̀ á dàbí ọmọ tuntun ni. Àjẹ́ ò fẹ́ mú ẹ̀jẹ̀. Àwọn àmọ́ ẹ̀jẹ̀ tó bá wà lẹ̀ mọ́ àkókò ní machine tá máa fi wò bóyá éèdì ti wà nù ẹ̀. Àwọn náà ò fẹ́ kó éèdì. Jẹ́nìyàn kan bá sọ fún mi pé orogún ilé yìí bàbá ẹ̀ ló ṣe, irọ́ ni. Ogun tó ń ja gbogbo wa ni pé ìran Yorùbá wà nínú ìgbèkùn. Àgbé ẹ̀ńbágò kan lé wa lórí. Mo sọ fún yín tí mo ti sọ fún yín rí wípé orúkọ a máa gbọ́n ire dànù lọ́wọ́ èèyàn. Tí ènìyàn ò bá yí orúkọ yẹn padà kó jẹ́ orúkọ tuntun, a máa rí ògo ẹ̀ níwájú, kò ní í tẹ̀ lọ́wọ́. Yorùbá, we are not in Nigeria. Yorùbá, we are not in Nigeria. Our forefathers, they are not in Nigeria. Ẹ jẹ́ á ronú o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ti ń japa. The GO, wọ́n ti ń japa. Níbo lèmi àti wọ́n fẹ́ japa sí tá àti ìró ń jẹjẹ? Gàrí ti di góòlù. Níbo la fẹ́ japa sí? Omíyalé mi, you are welcome. Adára fún ẹ, kò ní bàjẹ́ fún ẹ. Níbo la fẹ́ japa sí? Where are we going? The GOs, wọ́n ti ń japa. The solution ó wà lọ́wọ́ èmi àti ìwọ, kárìn lọ́nà tó tọ́. Bàbá Akíntóyè tó lóun ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kankan ó kú kú ẹlẹ́yà. Olóyè Ìgbòho tó sọ wípé ọ̀nà tá à ń tọ̀ yìí, ọ̀nà tó bófin mu ni, káàrin ní ọ̀nà tá a bá kébò sí, tá a máa rí ará àta tó máa bá wa jó. Ẹ ṣe já padà sọ́dọ̀ wọn. Mo máa ń sọ dáadáa pé ẹni tó bá mọ̀nà là ń jẹ́ kó ṣáájú ọ̀nà. Àwọn tó sọ wípé dry nation ni wọ́n, Democratic Republic of Yorùbá, afọ́jú ni wọ́n ti mú afọ́jú mọ̀nà. Mo sọ fún yín lánàá pé mo rí àkọlé kan lórí social media tó kọ wípé second coming of Adele. Àkọ́kọ́ tó kọ́kọ́ wà, oore wo ló ṣe fọmọ Yorùbá? Tá bá ń tàn yín, ẹ má tanra yín. Tá bá ṣe kíni, tá bá ń tàn yín, ẹ má tanra yín. Ìwà àti ìṣe oníkálukú lẹ́ẹ̀ máa fi mọ̀ bóyá eléyìí ń ṣe òtítọ́, eléyìí ń parọ́. All the GO, wọ́n ti ń jápa lẹ́yọ kọ̀ọ̀kan. God bless you.